Dia, meus irmãos, Mutumba a todos. Hoje eu tô aqui, vou fazer um vídeo cantando pra Yaloxum. Ora Yiyu, minha cafeteira, mora Yiyu, Oxum. Oxum Yamirô, Oxum Solani Fumi. Oxum Yamirô, Oxum Solani Fumi. Yeye oro la fún ayọ̀ jàfùnà ògèrè. Yeye oro la fún ayọ̀ jàfùnà ògèrè. Oxum Yamirô, Oxum Solani Fumi. Oxum Yamirô, Oxum Solani Fumi. Yeye oro la fún ayọ̀ jàfùnà ògèrè. Yeye oro la fún ayọ̀ jàfùnà ògèrè. Ìyá lọ́ṣun, ìyá mìíró, ìyá lọ́ṣun, ìyá mìíró. Ìbá oró ya lọ́ṣun màrèwá, ìbá oró ya lọ́ṣun màrèwá. Àwa nílẹ̀ sí màrèwá yéwá, sí bá oró ya lọ́ṣun màrèwá.